Àsìkò yìí kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí. Master Abbas Comedy TV ní eléyìí láti ìlú Ọ̀tẹ́. Ẹ dákun, gbogbo àgbáyé ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ọmọkùnrin tí ó jókòó lẹ̀ yìí, ọ̀rẹ́ mi ni, torí èèyàn gbọ́dọ̀ sọ pé èèyàn mọ èèyàn rí torí pé ó níṣòro tàbó ní ìpèníjà kan. Gbójú sókè, gbójú sókè, ẹ gbójú sókè. So wọ́n ní ìpèníjà pẹ̀lú ẹsẹ̀. Ẹ jẹ́ kí n fẹsẹ̀ yẹn hàn yín. Ẹ jókòó bẹ́ẹ̀ náà, ẹ jókòó, ẹ jókòó bẹ́ẹ̀ náà ni. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn èèyàn. Ẹ gbé sókè, gbé sókè báyìí, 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 báyìí sẹ́yìn. Ẹ̀hẹ́n. Ẹ wo ẹsẹ̀ yẹn dáadáa, ẹ wo ẹsẹ̀ yẹn. Ẹsẹ̀ yẹn ó ti rà pátápátá. Kódà mi ní tàn yín, èèyàn gbọ́dọ̀ sọ wípé èèyàn ń rùn, ó ń rùn gan, ó ń rùn gan. Ṣùgbọ́n mi lè torí wípé wọ́n ní ìṣòro tàbí ìpèníjà kan kí n sọ wípé mi ò mọ ọkùnrin yìí rí. Ẹ̀gbọ́n rẹ̀ mi mo forúkọ bù wọ́n láti rí. Èmi gangan, èmi pẹ̀lú wọn ní ọ̀rẹ́. So èmi ń lọ ìrìn àjò, mo pẹ́ gan, mo lọ́dún tó pẹ́. Eléyìí wà ní kékeré ńgbà yẹn. Ṣùgbọ́n tí mo dé ní nǹkan bí ọdún 5 sẹ́yìn sí àbí 4 ni mo rí báyìí. Níwájú Ọlọ́run bá àtẹnìyàn, mi ò fi ṣe pé bóyá mò ń ṣègbéraga. Mo máa ń fún wọn lówó oúnjẹ gbogbo ìgbà, máa ń wá sọ́dọ̀ mi wá gba owó oúnjẹ. Kódà mi ní tàn yín, ní àárọ̀ yìí, ọ̀sán la wà yìí o, ìrun ọ̀sán ni wọ́n ń kí lọ́ọ́ báyìí, ọ̀sán la wà yìí. Mo ti fún wọn lówó oúnjẹ tòní. Kò sí nǹkan kan tí a fi ń bò níbẹ̀. ₦100 ni mo máa ń fún wọn ní àràárọ̀ tí wọ́n bá ti wá sọ́dọ̀ mi. Kì í sáwọn nìkan o, ó sì kò yẹn bí mẹ́ta àbí mẹ́rin tí màá gbé jáde, tó jẹ́ pé wọ́n máa ń wá sọ́dọ̀ mi tí mo dẹ̀ máa ń fún wọn ní owó tí mo máa ń ràn wọ́n lọ́wọ́. Mo wá bẹ̀ gbogbo ayé, mo bẹ̀ gbogbo alápapọ̀. Arákùnrin tẹ́ ń wò yìí, tí wọ́n bá rí ìtọ́jú tó péye, wàláì, ọmọlúwàbí sì tún wà lára wọn. Ṣùgbọ́n ńgbà míì ìṣòro ó máa ń sọ̀yàn di ìdàkudà. Nígbà míì àìní olùrànlọ́wọ́ ó máa ń jẹ́ kí èèyàn ó di ntí ò wùyàn. Nígbà míì dẹ̀ ní tí nǹkan bá múyàn, bí àìsàn kan bá múyàn, tí èèyàn bá ní olùrànlọ́wọ́ kan tí ó bá yàn jára mọ́, tàbí Ọlọ́run ṣòwò fún yàn náà tí èèyàn gbé rẹ̀ lọ sí hospital, ó lè má pọ̀ tó bí a ṣe ń wò yìí. Tẹ́ bá wo bàbá yìí, sọ́dà bẹ́ẹ̀ ni pé wọn ò gbádùn ilé ayé wọn gan. Wọn ò gbádùn ilé ayé wọn rárá, wọn ò gbádùn rárá. Fine handsome man dẹ̀ ni wọ́n. Mo wá bẹ̀ gbogbo àgbáyé lápapọ̀, ìwọ kí ìwọ tó bá ń wo fídíò yìí, mo bẹ̀ lórúkọ Ọlọ́run Ọba, mo bẹ̀ lórúkọ Ọlọ́run Ọba, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí kí gbogbo Nàìjíríà lápapọ̀ kí wọ́n rí i, gbogbo àgbáyé pátápátá kí wọ́n rí i. Bàbá yóò kí n ṣe wèrè o, wàláhì tàláhì kò kí n ṣe wèrè. Ṣùgbọ́n ńgbà míì ń bẹ tí ìṣòro bá mú yàn, tí ìṣòro bá hándú èèyàn tí ò sí olùrànlọ́wọ́, ó máa sọ ẹnìyẹn di ìdàkudà. Ó jọ bí ẹ̀rín ni kò ń ṣẹ̀rín o, wàláì. Ó dẹ̀ jọ bí eré ni kò kí ń ṣe eré. Mo wá bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba, ní tí èmi ní lágbára èmi ti ń ṣe fún wọn. Mò ń fún wọn lówó oúnjẹ ní ojoojúmọ́. Kéde pé mò ń sọ láti pé kí ẹnìkankan kó yìn mí o, ṣùgbọ́n tẹ̀mí ní lágbára lèmi ń ṣe yẹn. Mo wá bá wọn sọ̀rọ̀ wípé ṣé mo lè gbé yín jáde kí n fi ẹsẹ̀ yín yìí hàn, ká fi hàn gbogbo àgbáyé bóyá a lè pàdé aláàánú. Tèmi sì nígbàgbọ́ wípé pẹ̀lú ògo tọlọ́run Ọba, a máa bá àánú pàdé. Bẹ́ẹ̀ ni a máa rí olùrànlọ́wọ́. Àwa ń ṣe fídíò yìí, èmi ò ṣe ní ṣe pé bóyá kí n fi account number ránṣẹ́ sí yín kẹ́ ẹ máa send owó o. Ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá ní pé ó nífẹ̀ẹ́ sí i, ó sì fẹ́ pé bàbá yìí ó tún padà sípò. Ọ̀tẹ́ la wà, Ọ̀tẹ́, Ọ̀tẹ́ ọjà, Ọ̀tẹ́. Tẹ́ bá ti dé mọ́ṣáláṣí Jímọ̀ lọ́tẹ̀ẹ́, ẹ béèrè Master Barbers, ṣọ́ọ̀bù ẹ̀ náà ló ti mọ́ṣáláṣí Jímọ̀. Bẹ́ẹ̀ ni èmi ni mo ń gbé wọn jáde. Màá fi ojú mi hàn láìpẹ́ yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, ẹ ṣe àánú fún wa.
Ẹ ṣe àánú fún bàbá yìí. Ẹ dákun nítorí Ọlọ́run Ọba, ẹ̀yin tí Ọlọ́run bùkún, ẹ̀yin tí Ọlọ́run ṣàánú, ẹ̀yin tí Ọlọ́run fi ní ọkàn balẹ̀. Ọmọkùnrin tẹ̀ ń wò yìí, tẹ̀ bá ń wò wọ́n, wèrè lẹ́pẹ̀ wọ́n o, ṣùgbọ́n wọn kì í ṣe wèrè. Wàláì tàláì, ọmọkùnrin tẹ̀ ń wò yìí, ẹ máa wò wọ́n bí gbàtẹ́ pé àbọ̀pọ̀lọ kankan ò sí lórí ẹ̀ mọ́ ni. Ọ̀rọ̀ ẹnu ẹ̀ dáa gan, ọ̀rọ̀ wà lẹ́nu ẹ̀ tó dáa, ṣùgbọ́n ẹsẹ̀ yìí ti fẹ́ sọ di ìdàkudà. Ẹ jẹ́ kí n bi wọ́n lọ́rọ̀ kọ̀ọ̀kan kí ẹ gbọ́. Ẹ dákun, kí lorúkọ yín? Ẹ sọ̀rọ̀ sókè dáadáa.
Bílọ̀ Bílọ̀.
Ẹ Ẹ sọ orúkọ yín lápapọ̀.
Abíọ́lá. Bíọ́lá.
Kí lorúkọ bàbá yín?
Ìdílé ọ̀hún ni wọ́n ń pè ní.
Ẹ sọ lápapọ̀.
Bíọ́dún. Orúkọ tèmi ni Bíọ́lá.
Bíọ́lá. Orúkọ bàbá yín ńkọ́?
Bíọ́dún.
Bíọ́dún. Ọmọ inú ilé ìwò gangan ni yín?
Ṣébi.
Ẹ.
Ní ilẹ̀ ìbá.
Ní Ọ̀tẹ́.
Ajénifújà.
Ẹ.
Ajénifújà.
Ilé adé ajémọ̀ ni, kì í sadé o, ajé ni fújà. Àwa àlọ́rin la eré ìpè.
Àwọn Ajénifújà.
Ẹ̀yin gán ti dì lọ́rin.
Àwọn bá yín kọ́ mọ́sálásí.
Ajé ni fújà. Ẹ̀ẹ́dì kan ti sífìlà lójú ká ẹ lè rí wọn dáadáa. Ojú wọn lẹ̀ ń wò yìí. Wọn kì í ṣe wèrè o, ṣùgbọ́n ńgbà míì tí ṣòro bá múyàn, tó múyàn dẹ́ẹ́dẹ́, tí ó sì bá tọ́tọ́ bá báyàn sí ọ̀rẹ́, Ọlọ́run má jẹ́ ká ró sí o, má jẹ́ ká rí ní tí kò dá nílé ayé wa. Ẹ dákun tó lọ́wọ́, àmọ́ bẹ gbogbo àgbáyé, ìtẹ́mi ní lágbára ni mo ti ń ṣe fún wọn. Ẹ dákun nítorí Ọlọ́run Ọba, gbogbo ẹ̀yin aláàánú olóore nílẹ̀ yìí ni nílùú òyìnbó ni. Inú mi dùn wípé ìrànlọ́wọ́ tẹ̀ ń ṣe fún mi káàkiri àgbáyé ni Master Abbas lẹ ti ń wò mí. Ẹ̀ ń wò mí Nàìjíríà, ẹ̀ ń wò mí ní Canada, ẹ̀ ń wò mí lamẹ́ríkà, ẹ̀ ń wò mí ní UK, gbogbo àgbáyé pátápátá lẹ ti ń wo àwọn fíìmù tí mò ń ṣe jáde tí mo dẹ̀ ń rọ́wọ́ yín. Ẹ dákun nítorí Ọlọ́run Ọba yẹn, tẹ́ bá wà nílùú ọba, tó bá wù yín láti ran arákùnrin yìí lọ́wọ́, ẹ wo, màá tẹ WhatsApp number mi sí orí screen yìí. Màá tẹ WhatsApp number. Ẹ dákun, ẹ bá mi sọ̀rọ̀. Ẹ dákun, ẹ jẹ́ ká ran ọkùnrin yìí lọ́wọ́. Ntẹ́mi ní lágbára ni mò ń ṣe fún wọn yẹn. Tí mo ní lágbára ni mò ń ṣe. Ọlọ́run bá ràn wá lọ́wọ́. Tàbí kí ló wù yín gangan, bàbá? Ẹ sọ̀rọ̀ sókè dáadáa.
Mo ti wà ní General Hospital Alágbàdo rí. Ṣùgbọ́n owó tí wọ́n bá wọn ṣe operation fún mi gbà yẹn, owó yẹn lọ bí ta for 50,000.
50,000 yóò ti jù bẹ́ẹ̀ lọ́sìn yìí.
Sister mi wá, ó wá lọ débi pé owó yẹn lè jọ lè padà mọ́ sọ́dọ̀ mi mọ́. Wọ́n tàbí discharge mi ní hospital. Wọ́n tàbí discharge mi ní hospital.
Wọ́n ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, mo ń gbọ́dọ̀, mo ń gbọ́. Gbogbo ayé ló ń gbọ́ yín, gbogbo ayé ló ń wò yín báyìí o.
Wálé lónìí.
Gbogbo àgbáyé pátápátá ló ẹ sọ inú yín pátápátá, gbogbo àgbáyé ló ń wò yín o.
Mo fi wá ilé lónìí. Mo fi wálé lónìí.
Lẹ fi wá èlò?
50,000.
Ṣe é rí owó oúnjẹ tẹ́ jẹ lásán gan yóò ju 50,000 lọ.
Ìwọ́n pé bóyá kẹ̀kẹ́ sọ pé.
Àní tí mò ń sọ ni pé bẹ́ẹ̀ mi ṣe ń wo ẹsẹ̀ yín, ibò ń lè mò ń wò yìí. Ẹ jẹ́ kí n gbé kámẹ́rà sí òní yìí, òní yìí. Ẹ Ọlọ́run bá jẹ́ ká ìpàdé aláàánú. Ọlọ́run bá rán aláàánú sí yín. Ọlọ́run Ọba ní kíákíá ó máa gbé àwọn tẹ sí ẹ sífìlà yín sókè, ẹ jẹ́ kan rójú yín. Ọlọ́run Ọba jẹ́ kí àwọn tí ó ṣàánú yín kún owó fíìmù yìí, àwọn tí ó dìde ìrànlọ́wọ́ sí yín pẹ̀lú ògùn Ọlọ́run Ọba, wọ́n máa wá yín rí, wọ́n máa wá yín kàn, wọ́n máa wá gbogbo wa kàn. Ẹ dákun nítorí Ọlọ́run, mo bẹ̀ gbogbo àgbáyé, ní pàtàkì jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olùwòran mi, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi nílùú òyìnbó, ẹ dákun torí Ọlọ́run, ẹ bá mi ràn báyìí lọ́wọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run Ọba, ẹ dákun, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́. Wọn kì í ṣe wèrè o, wàláhì tàláhì, wọn kì í ṣe wèrè, ṣùgbọ́n ìṣòro yìí ti sọ wọ́n di ìdàkudà. Kì í pọ̀ kó dùn sí ń báyìí lọ bí oge. Èmi mọ̀ pé bí mo ṣe sọ yẹn, mo mọ̀ pé bí mo ṣe gbé bàbá yìí jáde pẹ̀lú ògo tọlọ́run Ọba, ohun rere ló máa gbẹ̀yìn ẹ̀, ohun rere ló máa jáde pẹ̀lú rẹ̀, pẹ̀lú ògo tọlọ́run Ọba, pẹ̀lú àníyàn mi láti ṣe ní tí mò ń ṣe yìí fún wọn. Ọlọ́run Ọba á fi dùn wá nínú, á fi dùn wọ́n nínú. Bẹ́ẹ̀ ni ìṣòro yìí á kúrò níbẹ̀. Ẹ̀ ń gẹ́ gbàdúrà.
Orí ọ̀fẹ́ Ọlọ́run ló dúró tì yín o.
Ẹ nàró, ẹ nàró kún orí yín, ẹ nàró, ẹ dúró bẹ́ẹ̀ náà ni, ẹ dúró bẹ́ẹ̀.
Orí ọ̀fẹ́ Ọlọ́run
Ẹ dúró, ẹ sá dúró bẹ́ẹ̀ yẹn. Ọ̀ya.
Ohun tí wọ́n fi béèrè, àwọn bàbá mi àṣẹ ni wọ́n ló sì ń jù àánú wòye o. Ẹ ní ohun àdádúró o.
Àmín o.
Wọ́n sọ pé kí ni ohun àìsàn wọ́n ń da ẹgbẹ́ àná ni.
Ẹ dúró, ẹ sá dúró bẹ́ẹ̀, ẹ dúró bẹ́ẹ̀, ẹ dúró, ẹ má wọrí.
Àgbáyé mo ní ló jẹrẹ pẹ́ o.
Àmín.
Ọlọ́run ó ṣe àtìlẹyìn ohun gbogbo.
Àmín.
Ẹ̀yìn lọ́hùn o.
Àmín.
Nígbà tó tẹ̀rọ ẹ̀yìn lọ́hùn o.
Àmín.
Ní tilé tó kọ ẹ̀yìn lọ́hùn o.
Àmín.
Ọ̀nà kó sí fún yín o.
Àmín.
Ọ̀nà kó là o.
Àmín.
Agbára Ọlọ́run tí ń bá yín kó máa dúró fún yín tí láláì o.
Ẹ̀yin tí, àmín, àmín, àmín.
Ẹ̀yìn lójú àbúrò o.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tí ẹ wà lókè òkun tí ẹ jẹ́ olólùfẹ́ Master Abbas Comedy TV, ẹ dákun nítorí Ọlọ́run Ọba, ẹ jẹ́ ká síjú àánú wo bàbá yìí. Ẹ Ẹ jẹ́ ká síjú àánú wò wọ́n. Ọlọ́run ọba síjú àánú wò ẹ̀yin náà. Gbogbo ibi tí ẹ wà, gbogbo ohunkóhun tí ẹ ń wá, Ọlọ́run ọba ṣèrànlọ́wọ́ fún yín. Ọlọ́run ọba dìde ìrànlọ́wọ́ fún yín gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà. Bí ọ̀rọ̀ bá ṣe jẹ́, máa tẹ WhatsApp number mi, phone number mi sí orí screen. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan. A máa retí èsì. Ọlọ́run bá wà pẹ̀lú wa. Ẹ̀yin náà ẹ tún ṣàdúrà fún wọn, ẹ tún ṣàdúrà pé àwọn tí ó ràn yín lọ́wọ́, kọ́lọ́run kó ràn wọ́n lọ́wọ́. Ẹ sọ.
Ẹ̀yin tí wọ́n ràn mí lọ́wọ́, Ọlọ́run ràn yín lọ́wọ́ o.
Àmín. Tọ́ ọ dàbọ̀. Ẹ máa lọ, bó bá ti jẹ́ màá tún pè yín.
Gbogbo ẹni tí ó ràn ẹ́ lọ́wọ́, kọ́lọ́un bá mi ràn wọ́n lọ́wọ́. Gbogbo ẹni tí ó ràn ẹ́ lọ́wọ́, kọ́lọ́un bá mi ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run, gbogbo ẹni tí ó ràn ẹ́ lọ́wọ́, kọ́lọ́un bá mi ràn wọ́n lọ́wọ́. Gbogbo ẹni tí ó ràn ẹ́ lọ́wọ́, kọ́lọ́un bá mi ràn wọ́n lọ́wọ́.
Ẹ jẹ́ má bínú, mò ń bọ̀, ẹ dákun.
Gbogbo ẹni tí ó ràn ẹ́ lọ́wọ́, kọ́lọ́un bá mi ràn wọ́n Gbogbo ẹni tí ó ràn ẹ́ lọ́wọ́, kọ́lọ́un bá mi ràn wọ́n lọ́wọ́.
Mi ì lè sọ pé kò ń sọ̀rọ̀ mi torí tí ẹsẹ̀ ń dùn.
Àmín àṣẹ, àdúrà wa gbà.
Èmi tí mò ń sọ̀rọ̀ ni ẹ̀ ń wojú mi yìí o, Master Abbas Comedy TV. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àgbáyé. Ọ̀rẹ́ ò kì í yọ̀ ọ̀rẹ́ o, olóríire ò kì í yẹra wọn. Mi lè torí wípé ó níṣòro kí n sọ pé mi ò mọ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n rẹ̀ gangan, ọmọ ìyá ọmọ bàbá ẹ̀, òmi pẹ̀lú ẹ̀ ọ̀rẹ́ ni wá. Bọ̀ mí mẹ́ni kémi tó travel, mo ti lọ bí 30 ọdún kó tó pé mo padà dé. Ìgbà tí mo wá dé, òun dá mi mọ̀ dáadáa. Ṣùgbọ́n bí mo ṣe bá, inú mi ò dùn. Ntọ́lọ́run wá ṣe fẹ́mi, kì í ṣe pé gbà mo ṣe fíìmù yìí jáde mo ràn lọ́wọ́ o. Ọdún 5 nìyí tí mo ti ń fún lówó oúnjẹ bọ̀. Ọdún 5 nìyí tí mo ti ń ṣe tágbára mi ká fún un. Mo wá bẹ gbogbo àgbáyé lápapọ̀, ẹ dákun, Ọlọ́run bá ràn yín lọ́wọ́. Ẹ̀yin tí Ọlọ́run ṣàánú, ẹ̀yin tí Ọlọ́run fi lọ́kàn balẹ̀, ẹ̀yin tí Ọlọ́run tó jogún owó fún, ẹ dákun, ọlá yín ò ní lọlẹ̀, owó yín ò ní lọlẹ̀, ẹ máa lòkè sí ni. Bó bá ṣe jẹ́, ẹ dákun, ẹ jẹ́ ká gbèsè rere. Ẹ ṣé gan, kì í pọ̀ kó dùn, òkè lókè rẹ̀ máa lọ. Ẹ ṣé gan.